Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Media Television. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ilé-ẹjọ́ Ṣẹ̀ríà rí ẹ̀wọ̀n he lórí ẹ̀sùn pé wọ́n gba rìbá 500 mílíọ̀nù náírà. A ó fi mọ́ àwọn báńkì tó bá ń kó owó náírà àtijọ́ sínú ATM wọn dánrin, CBN. Ilé-ẹjọ́ májísíréètì ní ìpínlẹ̀ Kánò ti pàṣẹ pé kí àwọn adájọ́ ní ilé-ẹjọ́ Ṣẹ̀ríà lọ fi ẹ̀wọ̀n jura lórí ẹ̀sùn pé wọ́n jí owó tó tó 500 mílíọ̀nù náírà. Adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún ló sọ bẹ́ẹ̀ lásìkò tó ń dá ẹjọ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kan àwọn òṣìṣẹ́ ilé-ẹjọ́ Kano State Sharia Court Division pé wọ́n lu àwọn aláìní ní pọ́npọ́. Ẹ̀sùn tí wọ́n fi kan àwọn 14 tí ọ̀rọ̀ kàn náà ni olè jíjà, píparọ́, yíyí ìwé àti ìwà ọ̀daràn. Adájọ́ Mustapha lásìkò tó ń ka ìdájọ́ rẹ̀ ní ẹ̀sùn wọn tako ìwé òfin ìwà ọ̀daràn. Adájọ́ ní àwọn adájọ́ ilé-ẹjọ́ Ṣẹ̀ríà náà àti àwọn òṣìṣẹ́ yí ìwé láti jí owó tó wà ní ìkáwọ́ wọn. Ohun tí wọ́n ṣe ni pé wọ́n lo ipò wọn láti tẹ àdàkọ ìwé àṣẹ ilé-ẹjọ́ Ṣẹ̀ríà tó ń gbọ́ ẹjọ́ kòtẹ́milọ́rùn, tí wọ́n sì ṣe ayédèrú òǹtẹ̀ àwọn méjì tó ní àṣẹ sí àpò ìṣúná ilé-ẹjọ́ náà, tí wọ́n sì pín owó náà fún ara wọn. Owó náà ni wọ́n ní ó jẹ́ owó fún àwọn ọmọ aláìní bàbá tí iye owó náà sì jẹ́ 500 mílíọ̀nù náírà. Bákan náà ni wọ́n tún fi ẹ̀sùn kàn wọ́n pé láàárín ọdún 2018 sí 2021 wọ́n tún ṣe ìwé tí kò tọ́. Wọ́n ní pé àwọn òṣìṣẹ́ yìí ni Sani Ali Mohammed, Sani Buba Aliyu, Bashir Baffa, Ghazali Wada, Adi Tijani, Musa Alkasim Abdullahi, Yusuf Abdullahi àti Mustapha Bala Ibrahim, Jafar Ahmed, Adamu Balarabe, Aminu Abubakar, Abdullahi Suleiman Zango, Garba Yusuf, Bashir Alkuawa àti Hussaini Imam tí wọ́n pawọ́pọ̀ jí owó náà. Owó àwọn ayédèrú òṣìṣẹ́ tí wọ́n ní wọ́n ń ṣiṣẹ́ níbẹ̀ tí wọ́n ti kú ni wọ́n tún jí gbé. Lásìkò ìgbẹ́jọ́ wọn ní 15 nínú wọn sọ pé àwọn kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan àwọn. Lẹ́yìn náà ni agbẹjọ́rò wọn wá béèrè fún ilé-ẹjọ́ láti gba béèlì wọn. Adájọ́ Mustapha Datti ti wá sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 1 oṣù kejì ọdún 2023. Báńkì Àpapọ̀ Nàìjíríà ti sọ pé òun yóò fi mọ́ àwọn ilé ìfowópamọ́ tó bá ń kó owó náírà àtijọ́ sínú ẹ̀rọ ATM wọn ní ìpínlẹ̀ Ògùn dánrin. Ọdún tó kọjá ní Báńkì Àpapọ̀ kéde owó 200 náírà, 500 náírà àti 1,000 náírà tuntun, tó sì sọ pé ọjọ́ 31 oṣù kìíní ọdún 2023 ni yóò jẹ́ òpin níná owó náà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní báyìí tó kù nǹkan bí ọ̀sẹ̀ 2 kí gbèdéke tí Báńkì Àpapọ̀ fi léde lórí owó àtijọ́ náà pé, ọ̀pọ̀ aráàlú ni kò tíì rí owó náà gbà. Ẹ̀wẹ̀, adarí Báńkì Àpapọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Abẹ́òkúta, Lanre Wahib, sọ pé àwọn yóò fi imú ilé ìfowópamọ́ tó bá kọ̀ láti kó owó tuntun sínú ẹ̀rọ ATM wọn dánrin. Ó ní Báńkì Àpapọ̀ yóò fi ìyà jẹ ilé ìfowópamọ́ tó bá sì ń fún àwọn aráàlú ní owó àtijọ́ nínú ATM wọn. Wahab ní Báńkì Àpapọ̀ yóò bẹ̀rẹ̀ sí ní yẹ àwọn ẹ̀rọ ATM wọn wò láti rí dájú pé wọ́n kó owó tuntun náà sínú rẹ̀ fún àwọn aráàlú láti lò. Lẹ́ẹ̀kan sí ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ilé-ẹjọ́ Ṣẹ̀ríà rí ẹ̀wọ̀n he lórí ẹ̀sùn pé wọ́n gba rìbá 500 mílíọ̀nù náírà. A ó fi mọ́ àwọn báńkì tó bá kó owó náírà àtijọ́ sínú ATM wọn dánrin, CBN. A rí jù báyìí lọ lórí ìròyìn wa tí òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ tèmi ni Ọdúnayọ̀ Adélérè.